Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ máa ń bọ̀rọ̀ bọ̀. Eegun aláré, Bàbá Èkìtì náà máa fohùn lédè. Hey, Bàbá Èkìtì náà máa tú àwọn àṣírí rẹpẹtẹ àti ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nínú fídíò tá a fẹ́ gbọ́ yìí. Ẹ jẹ́ ká gbóhùn lẹ́nu Bàbá Èkìtì. Ó mà wá ga o. Ẹ jẹ́ ká gbọ́ fídíò náà. Ẹ wá nǹkan fìdílé, ó yá.
Sunday Igboho ṣe é pa, kẹ́ ẹ tètè padà lọ jíṣẹ́. Ẹ̀yin ọmọ àlè, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí. Kábíyèsí Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù, bàbá wa Kábíyèsí Akeem Ọ̀wọ́adé, the Aláàfin of Yorùbá land. Èmi ò ń pè yín ní Aláàfin of ilé ẹ̀, èmi ò ń pè yín ní Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n ìkan lára àwọn ọmọ yín ti sọ jẹ́ adi mímọ̀ pé ẹ̀yin nìkan lẹ̀ ń jẹ́ ilẹ̀ lẹ̀ ń jẹ́ Yorùbá. Táwa kan dẹ̀ sọ pé bàbá mi, ẹ kíyè sára o. Kábíyèsí Akeem Ọ̀wọ́adé, ìfúnra òun lóògùn àgbà, torí pánsá òfúnra pánsá fi já síná, àjà òfúnra làjà fi jìn. Wọ́n ní tó nílé ò bá fúnra, olè ní oko. Kì í wá ṣe kábíyèsí nìkan ní ọ̀fúnra. Everybody that know that you are authentic, genuine ọmọ Ọ̀yọ́, ẹ fúnra o fún àwọn ọmọ àlè, torí majority àwọn tó ń jáde síta lénìí tán claim ọmọ Ọ̀yọ́ ni wọ́n, ọmọ Ọ̀yọ́ ni wọ́n, tán ń dami àlàáfíà Ọ̀yọ́ rú, tán fẹ́ máa sọ Ọ̀yọ́ lẹ́nu. Ìran bàbá wọn wá tẹ̀dó sí Ọ̀yọ́ ni, wọ́n ń ṣọmọ Ọ̀yọ́. Ìran bàbá wọn wá tẹ̀dó sí Ọ̀yọ́ ni. Ṣé gbọ́ mi? Wọ́n ń ṣe ọmọ Ọ̀yọ́, wọ́n dẹ̀ fẹ́ máa dá wàhálà rúkèrúdò sílẹ̀ kí Ọ̀yọ́ má bàa nísinmi. Ẹ̀yin ojúlówó ọmọ Ọ̀yọ́, torí mo mọ̀ pé àgbààgbà Ọ̀yọ́, ẹ̀yin tẹ́ ẹ ní làákàyè, ẹ̀ ń bẹ ní Ọ̀yọ́ o, tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ o. Àwọn tó ń jáde tó ń ṣẹnu fọ̀rọ̀fọ̀rọ̀fọ̀rọ̀, tẹ́ ń tòkèèrè, tẹ́ ń sọ òkò bànújẹ́ lẹ́ẹ̀lé, wọ́n sọra wọn lẹ́nu o, ẹ̀yin náà sọ lẹ́nu. Orúkọ Ọ̀yọ́ náà fẹ́ bàjẹ́. Ẹ má da iṣẹ́ yẹn dá bàbá wa Akeem Ọ̀wọ́adé, the Aláàfin of Yorùbá land. Ẹ má dáadáa wọn. Ṣé mo pálejò làwọn wà, Canada làwọn wà tẹ́lẹ̀ kan tó wálé. Àwọn wọ̀nyí fẹ́ sọ ilẹ̀ Ọ̀yọ́ lẹ́nu ni o. Ìtàn ti jẹ́ ó di mímọ̀ pé wọ́n ń ṣe ọmọ ojúlówó ọmọ Ọ̀yọ́, wọ́n ń ṣe ojúlówó ọmọ Ọ̀yọ́ àtọ́. Òun náà fi ń lùlù kówókówó, wọ́n fi ń lùlù kówókówó, torí ìtàkùn tó sọgbè ló so elégédé. Àṣírí ti wá tú. Sunday Ìgbòho jáde síta, ó kí oríkì ara ẹ̀ níwájú yín, bàbá kábíyèsí Ọ̀wọ́adé. Lóòótọ́ àwa ò rí, ṣùgbọ́n ẹ̀yin mọ̀ pé Sunday Ìgbòho kí ara rẹ̀ pé òun lọ́mọ aládìgún, ọmọ aládé ṣẹ́ṣẹ́ fún, ọmọ aládé làdìládé, aláàfin òláyé ládé, adé aládìgún la gbà fáláàfin. Ó wá délé Ifẹ̀ wá kì í. Bàbá mi, oríkì Aláàfin Ọ̀yọ́ ń bẹ lọ́wọ́ mi. Ṣé wọ́n lè kí Aláàfin Ọ̀yọ́ ká má darúkọ àwọn ẹbí, ká má darúkọ àwọn ẹbí Aládìgún sí? Mò ń ṣá àrọ, mò ń pàrọwà, tàbí kí n sọ pé mò ń bẹ̀ ẹ̀bẹ̀ fún àwọn ọmọ Ọ̀yọ́, àwọn ojúlówó ọmọ Ọ̀yọ́ ni o. Mo ní fídíò kábíyèsí, oríkì kábíyèsí, àwọn kábíyèsí tó ti jẹ́ lọ, tó jẹ́ ọmọ Ọ̀yọ́, oríkì wọn ń bẹ lọ́wọ́ mi. Ṣé wọ́n lè koríkì Aláàfin Ọ̀yọ́, ọmọ ikú tí kú ò gbẹ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbẹ́dọ̀ ṣe, ọmọ àdábálé àdábá òde, kán má darúkọ ìdílé Aládìgún sí? Kò ṣeé ṣe. Wọ́n dẹ̀ jẹ́ kó di mímọ̀ fún wa pé ìdílé àwọn Aládìgún yẹn, ọmọ aládé iṣẹ́ ṣẹ́gun ni Aládìgún, ọmọ aládé iṣẹ́ ṣẹ́gun ni. Àwọn gangan wà lára àwọn pillar Ilé Ifẹ̀. Ìṣódàtà Mọ́rùfù ìṣọmọ Ọ̀yọ́, Èrè ìdí tó fi dúró ní dúró pé òun fẹ́ da Ọ̀yọ́ rú nìyẹn. Kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tá a bá gbọ́ tí mo bá ń sọ wípé ọba Lámídì lé èèyàn kan kò láàfin. Àlùmọ̀rúfù ni o, Àlùmọ̀rúfù, nítorí ó sọ fún nínú fídíò ẹ̀ tí mo ó lóun fẹ́ràn Sunday Ìgbòho, ó fẹ́ràn Sunday Ìgbòho. Ìlú inú ọ̀rọ̀ yẹn ló ti sọ wípé nígbà tí Sunday Ìgbòho sọ̀rọ̀ ní palace Ọ̀ọ̀ni of Ifẹ̀, ìwọ lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ pé Sunday Ìgbòho pé ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó. Definitely ìwọ ló lọ pé ọba Akeem pé Sunday Ìgbòho ti ń bu yín ní palace Ọ̀ọ̀nìrìṣà. Ọba Akeem, ẹ jìnnà sí Àlùmọ̀rúfù ìṣèyàn. Àlùmọ̀rúfù láti ọ̀sẹ̀ tó kọjá ló ti ń pè mí, àjọ ń mèsì kọ̀. Owó message lẹ̀ pé bàbá Èkìtì tó fẹ́ kémi àtòun jọ sọ̀rọ̀ pé ìtàn wà ńlẹ̀. Ìtàn wo lọ́mọ àlè fẹ́ pa? Àlùmọ̀rúfù, ọmọ àlè ni ẹ́, torí ìwọ lòún dagbóru. It is only you ló fẹ́ fọ́, ló fẹ́ pín ilẹ̀ Yorùbá wọ̀nàwọ̀nà. Amọ̀ra wa tẹ́lẹ̀ pé gbogbo wa, Èkó ni, Ọ̀yọ́ ni, Ògùn ni, Ọ̀ṣun ni, Èkìtì ni, Oǹdó ni, tó fi dí àwọn kan Òkun ní Kwara àti àwọn kan ní Kwara State, pé we are all Yorùbás. Ìwọ ló jáde síta ló ní Ọ̀yọ́ nìkan ní Yorùbá o, àwa tó kù yìí ṣe Yorùbá. Òun dalẹ́rú, òun dọ̀nà rú. Bó ṣe ń dalẹ̀ kóòtù òjíire rú ló ń da Ọ̀yọ́ gangan rú. Ẹ lè rí Sunday Igboho pa o, Almaroof kò ṣeé pa. Sunday Igboho gan ló yẹ ká máa pè ní ọmọ ikú tí kú ò gbẹdọ̀ pa, kò ṣeé pa. Ẹ lè rí Sunday Igboho pa, Almaroof. Ṣó mọ̀ ńgbà tán máa lọ́rọ̀ bàbá Aróhunfọ́lá ṣe Aróhunfọ́lá ni bàbá ọba ní Ọ̀yọ́túnjí, ọwọ́ ẹ̀ wà ń bẹ̀. Ojú rere, you want to return to the palace of Ọ̀ọ̀ni Aláàfin Ọ̀yọ́. Ìwọ gan mọ̀ pé bàbá Lámídì Aláàfin àná lé ẹ kúrò ní palace ni nígbà ọ̀rọ̀ ìyàwó wọn. Àbó ti gbàgbé? Tí o rò pé àwa dákẹ́ ńgbà yẹ à ń wòran ni? Almaroof, ò lè balẹ̀ jẹ́, o lè balẹ̀ jẹ́. Òun sọmọ Ọ̀yọ́. Àwọn bàbá àti tiẹ̀ náà lọ tẹ̀dó sí Ọ̀yọ́ ni, bóyá wọ́n lọ ṣalágbàro ní Ọ̀yọ́. Òun sọmọ Ọ̀yọ́ torí ìpínlẹ̀ ẹ̀ṣẹ̀, torí ó sọ náà rẹ pé ìwọ sọmọ Ilé Ifẹ̀, ìyẹn ni pé òun fọwọ́ sí júwe lé bàbá ẹ̀. Àwọn ọmọ ládéládé ládé Aláàfin òládé adé aládìgún làgbàfà láàfin ìdílé aládìgún yẹn, they are from Ifẹ̀. Ifẹ̀, ọmọ Bàtálá. Ṣe gbọ́ báyìí? Wàhálà tí ọmọ burúkú ikọ̀ ọ̀sìn nìyẹn. Màá bàbá yẹn sọ fún mi sí pé I should stop using Yorùbá. Aládìgún, àwọn ọmọ Bàtálá ni. Àdèlè máa pètè Ilé Ifẹ̀ kán ní kí bó ní tọ́ Bàtálá ṣe jẹ́. Bíyà àwọn ibi tó ti ṣàn wá, ó béèrè ọ̀rọ̀ dáadáa. Àwọn somebody like me now, my real origin is from Adó Èkìtì. Bí àwọn bàbá wa ṣe ń kúrò ní Ilé Ifẹ̀ gbàràgbà, Adó náà tẹ̀dó sí, pé wọ́n jẹ́ jagunjagun, wọ́n tún ń ṣọdẹ, wọ́n tàta kò sí Ìpotì. Ńgbà tó dé Ìpotì, wọ́n tẹ̀dó bẹ́ẹ̀. Táwa máa sọ̀rọ̀ àlọ́ ọmọ Ìpotì ni wá, táwa máa tún dúdú pé ibi tó ti dé wá kó tó dé Ìpotì, àwádìí ẹ̀dádó from Adó to Ilé Ifẹ̀. Òun sọmọ Ọ̀yọ́, ó fẹ́ bà Ọ̀yọ́ jẹ́ ni, ó fẹ́ sọ Ọ̀yọ́ lórúkọ. Ohun tó dẹ̀ dùn mí ni pé àwọn ọmọ Ọ̀yọ́, àwọn authentic ọmọ Ọ̀yọ́, wọn ò fúnra. Nígbà tí palace bàbá wa Ọ̀yọ́ mọ Lámídì Ọláyíwọlá tó ń yọjò ní ìgbà yẹn lọ́hùn-ún, àwọn wo ló ń mú ọ̀rọ̀ tá a sọ níkọ̀kọ̀ tó ń wọ̀n ní gbangba? Bàbá yẹn wá study dáadáa, wọ́n wá rí i pé àlùmọ̀rúfù ni wọ́n lè kún palace ni. Gbogbo yín lẹ rí fídíò yẹn gbà yẹn tí wọ́n ban ẹ̀ ní palace. Bàbá Ọ̀wọ́ Akeem Ọ̀wọ́ Adé, it's better you do the same thing, torí ó ti sọ yín lórúkọ. Majority àwọn tó máa sọ wípé Ọ̀yọ́, Ọ̀yọ́ ọmọ láàfin Òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, ají ṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnìkan, wọn fẹ́ràn rẹ wítọ̀yọ́ mọ́. Who cause it? This Almaroof.
This Almaroof, ọ̀rọ̀ tó sọ nínú fídíò yẹn, ìyẹn ni wípé òun gangan ló pé bàbá Ọ̀wọ́ Adé pé ẹ wo Sunday Igboho tó ló sọ nínú fídíò pé ìmídélé pé òun wo fídíò yẹn live. Bí Sunday Igboho ṣe sọ̀rọ̀ lòun wo live, ìmídélé bó ṣe sọ̀rọ̀ yẹn lòun lọ kọ Sunday Igboho. Kí ni Sunday Igboho sọ tó fi ń bí yín nú gangan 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 tẹ́ ẹ fi sọ wípé ó ń bú Aláàfin, pé ó sọ pé ìyá kan kì mí bẹ́ẹ̀, pé àwọn sọ pé Sunday bí ìyá ó ṣe sọ pé ìyá kan kì mí bẹ́ẹ̀ yẹn, ìyá kan kì mí bẹ́ẹ̀ yẹn, èmi lọmọ ládé pé òun ní Sunday Igboho máa sọ̀rọ̀ jù? Ọ̀rọ̀ wo ni Sunday ti sọ jù lórí oríkì? Alùmọ̀rúfù, Alùmọ̀rúfù, why are you fooling yourself? Ṣé n tó kàn lélẹ́yìí? Ṣé ìgbà tó yẹ kó wá fẹ́ divide ọmọ bàbá àtọmọ ìyá rèé tí wọ́n ń pa wá ní ilẹ̀ Ìgbómìnà, tí wọ́n dojú kọ àwọn ọmọ Yorùbá ní ilẹ̀ Ìgbómìnà? Alùmọ̀rúfù, Alùmọ̀rúfù, ìwọ ló jáde síta pé Sunday Ìgbòho ju Aláàfin lọ, ó ju kinní kan lọ, ó tún pa. Kí ló dé? Ṣé lèsì náà fi jó ẹlẹ́nu ní? Alùmọ̀rúfù is somebody that over 50, ó yẹ kó máa rò ó, kó ní àgbékalẹ̀ kó tó sọ̀rọ̀ síta, kó rò ó. Ẹni bá ní bíbí rẹ̀ á wò pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ṣé ó yẹ kán ní ká tẹ̀ wá máa sọ kán ní èmi náà bá ń bẹ̀ bẹ́lẹ̀ bá máa sọ wá ní ẹni tó ń pín ilẹ̀ kóòtù òjíire, Àlùmọ̀rúfù ní. Ẹni tó ń ba ilẹ̀ Yorùbá jẹ́, Àlùmọ̀rúfù ní. Bàbá Arónfálè, ta ló bẹ̀rẹ̀? Àlùmọ̀rúfù ní. Eléyìí tó ṣẹlẹ̀ ń bíbà yìí, Àlùmọ̀rúfù ní. Ta ló sọ pé Ọ̀yọ́ nìkan ló ní Yorùbá? Àlùmọ̀rúfù ní. Ta ló sọ pé Sunday Ìgbòho ó ń bú Aláàfin? Àlùmọ̀rúfù ní. Wọ́n fi ṣe ẹni Àlùmọ̀rúfù, Àlùmọ̀rúfù, wọ́n fi tipátipá ń joyè. Ẹ̀yin bàbá mi Ọ̀yọ́, Ọ̀yọ́, ẹ̀yin kábíyèsí ọba Ọ̀wọ́ Adé àti gbogbo Ọ̀yọ́ Mèsì àti ojúlówó ọmọ Ọ̀yọ́, ẹrù o, àlàlẹ́ wọ̀, àlà funfun gbòlẹ́ wọ̀. Àlùmọ̀rúfù ti ń takò sí káàkiri o. Àlùmọ̀rúfù ti ń takò sí káàkiri. Orúkọ tí Ọ̀yọ́ ò jẹ́, wọ́n ti ń sọ Ọ̀yọ́ káàkiri. Kò dẹ̀ gbẹ́nu àwa láti bú Ọ̀yọ́, kò gbẹ́nu àwa láti bú Ọ̀yọ́. Èmi ò dẹ̀ ní bú Ọ̀yọ́, ṣùgbọ́n èmi máa gba ẹ̀yin tó jẹ́ ojúlówó ọmọ Ọ̀yọ́ ní àmọ̀ràn pé àwọn kan wà tẹ́ ẹ ké mọ́rò, bóyá ẹ gbà wọ́n tọ́ ni, ẹ tètè sọ fún wọn pé ká má balẹ̀ jẹ́, ká má ba Ọ̀yọ́ jẹ́ mọ́ yín lórí. Brother mi Shakiru Azeez, ẹ rí pé wọ́n pè mí, mi ò gbé, inú ń bí mi lọ́wọ́. Tẹ́yìn ọmọ Ọ̀yọ́ ọba lè jáde kẹ́ ẹ wọ́nà Abdul Alùmọ̀rúfù, kí Alùmọ̀rúfù kó má dúró l'Amẹ́ríkà máa sọ̀kò ìbànújẹ́ sí wa nínú ilé mọ́. We are one, but Alùmọ̀rúfù ti ń pín wa. We are one. Alùmọ̀rúfù ti ń pín ìran kóòtù òjíire. Tẹ́ ẹ bá ní Sunday Ìgbòho ó sọ̀rọ̀ sí ọba Akeem Ọ̀wọ́adé, ọba Ọ̀wọ́adé lòun ò jà mọ́. Ó ti àwọn tó ní wọ́n pé wọ́n ní wọ́n ṣe Yorùbá Nation mọ́, wọ́n ní bàbá Ọ̀wọ́adé ti ní kán padà. Èwo ni ti Alùmọ̀rúfù? From the beginning of this year ni mo ti pè Alùmọ̀rúfù àárín yín mọ́. Ó ní àwọn ọmọ ẹni kó má ṣe Yorùbá Nation mọ́. Ó dẹ̀ ní tó sọ fún mi pé ẹ̀ ń ṣe mítí pẹ̀lú bàbá yín ọlọ́pàá aláṣọ white. Mo wá ní ìtókè ibi tẹ́ ẹ fẹ́ gbé wọlé yẹ, ó yé mi pé ó ṣe mí àmọ̀ pé òun ní bàbá Aláàfin àná fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo ní ìsókè, ó dà bẹ́ẹ̀ tó fi pé mi délé, mo kọ́ ti gbogbo ẹ̀. Ó ti dé pé wọ́n rí ẹ níbi nǹkan rí Alùmọ̀rúf, and you say that Sunday Igboho family ẹni o like ẹ, o fẹ́ràn. Ṣé o fẹ́ràn Sunday Igboho lòun lé ikú sí? Mo ti sọ nínú ọ̀rọ̀ mi o, I will repeat it again. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ wípé ọ̀rọ̀ tí Sunday ọmọ Adéyẹmọ sọ ní palace Ọ̀nìrìṣà pé òun máa fi dá Sunday Igboho lẹ́bi, irú ẹni bẹ́ẹ̀ máa jẹ̀bi láyé, á jẹ̀bi lálùkìámọ̀. Bí àárọ̀ onítàn bá da alẹ́ òní sùn.
Torí pé ẹ fẹ́ kí ìran Yorùbá bọ́. Àdẹ̀mọ̀ pé wọ́n rán yín wá ni. Nígbà tí inú wa ti ń dùn pé a ti ṣe kan, àwa tó yẹ kó complain pé wọn ò jẹ́ ká, torí gbogbo ohun tẹ́lẹ̀ sọ nìyẹn pé ohun tó ń bí Sunday Igboho nú ni pé wọn ò jẹ́ kó ṣe fídíò, wọn ò jẹ́ kó wọlé lẹ́nu àlùmọ̀rúfù iná ni. Ó tẹ̀ ń sọ wípé ó fẹ́ràn Sunday Igboho. Ta ló fẹ́ tẹ Sunday Igboho pa láàrin àwa tiẹ̀ pẹ̀lú ẹ? Torí ẹni bá ti ń ro ẹ̀ṣẹ̀ sí ìlànà lọ́rùn, apanilẹ́kúnjayé ni. Tó jẹ́ pé téèyàn bá wúkọ́, alẹ́ṣẹ̀ ni. Bẹ́ẹ̀nìyàn bá rìn, alẹ́ṣẹ̀ ni. Ẹ̀ṣẹ̀ ni. Tó bá wúkọ́, ẹ̀ṣẹ̀ ni. Àlùmọ̀rúfù ṣàfiṣe ni. Ó dẹ̀ ń pè ní brother ẹ, brother ẹ, brother ẹ. Kì í ṣe brother ẹ. Oríyìn tó ń wá kiri, tó ń gbà, ó ń ta ẹ lára. Onílara ni ẹ, Àlùmọ̀rúfù. Onílara ni ẹ, onílara ni ẹ, Àlùmọ̀rúfù. Kí ló dé tó bẹ̀rẹ̀ dáadáa tó fẹ́ parí ẹ̀ dáadáa? Yorùbá ní pé tá bá pèèyàn ní abè fún rárá, ìmọ̀ ń pà fún ẹ̀ mọ́ ni. Tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ burúkú ṣẹlẹ̀, ọ̀rọ̀ burúkú ṣẹlẹ̀, tá máa máa dárúkọ èèyàn kan, wọ́n á dárúkọ Àlùmọ̀rúfù ṣe kejì. Kí ló dé tí wọ́n ń rí orúkọ níbi nǹkan rere?